Ariwo ẹkún ló gba ọkàn àwọn òǹtajà ọjà tí wọ́n ti ń ta pákó ní ìpínlẹ̀ Ògùn eléyìí tó wà ní ìlú Ọ̀tà látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó wáyé ńbẹ̀. Àwọn olùtajà tó ń ta ọjà pákó ní Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ní àná Ọjọ́bọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sun ẹkún tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń gbára yílẹ̀ nígbà tí òbítíbitì ọjà tí wọ́n ń tà tó jẹ́ mílíọ̀nù lórí mílíọ̀nù náírà tó ṣàdédé jóná di eérú. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ẹnìkan tí ọ̀rọ̀ náà sojú tí orúkọ rẹ̀ ń jẹ́ Tobias Imala. Ó ṣàlàyé pé iná ọ̀hún ló bẹ̀rẹ̀ láti nǹkan bíi aago 10 òwúrọ̀ ọjọ́ Thursday ọ̀hún nínú eléyìí tí àwọn nǹkan olówó iyebíye tó jẹ́ pákó tí wọ́n ń tà nínú ọjà náà tí wọ́n sì jóná gbúrúgbúrú di eérú. Ọjà ọ̀hún ni wọ́n ló wà ní ẹ̀yìn ilé ìfowópamọ́ UBA tó wà ní Sawmill ní ìlú Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ọ̀hún. Àwọn òǹtajà ọ̀hún tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba láti dìde ìrànlọ́wọ́ fún àwọn lórí ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ sí wọn náà.